How many hours make a day? Jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
24.
24 hours. Orí rẹ kú. Ṣé ìwọ ti gbọ́ 24 o'clock rí? 12 hours make a day ń rèé, iná kọ síbi bí bọ́lá ẹ̀kọ́ 24 ni wọ́n kọ 24 síbẹ̀. 12 hours make a day ni. Kó o sì mọ wò, bó bá lọ London, aago kan náà ni. Amẹ́ríkà, aago kan náà ni. Bàbá wà 1 o'clock níbí, 1 o'clock náà lamẹ́ríkà wà. So yí ọba àwọn ẹ̀hẹ́ tó ní wọn mọ̀ sọ pé God's time is the best. Ń rèé, jẹ́ wá yí sí irú nǹkan báyìí. Bàbá wà nírú aago báyìí, ẹ̀hẹ́, kí ni time?
To 10.
Gbẹnu òsìsàn kìí ṣe tó 10. Eléyìí ni wọ́n máa ń pè ní after to quarter past 9:30. Kò yọ, after to quarter past 9:30. Ó rí i pé ó ti kọjá 9:30, ó kù díẹ̀ kò dé quarter. After to quarter past 9:30 ní. So yọ, ọba yẹ pé irú eléyìí ni, ọba yẹ pé irú eléyìí ni, eléyìí ó jẹ́ before quarter 12 nine. So yọ, before quarter past 12 nine ní. Ṣé tí mò ń sọ yọ? So yẹ yín bá wọn torí wọn máa sọ pé God's time is the best. Ń rèé, ń rèé. So yẹ yín ní tí mò ń sọ òun yóò gbogbo báwo dáadáa yóò yí ọ.